Ah, ah, babe, Ejide.
Yeah.
How are you, darling? Mo ṣáà ní kí n hug ẹ, ojú mi ò tàn mí jẹ. Ìwọ ni mo rí wẹ́rẹ́ báyìí. Oh, ṣọ́kọ ẹ̀ ní?
Yeah, that's my darling husband.
Oh, pẹ̀lẹ́, báwo ni? Ah, ìwọ ló ní lucky o, ìwọ ló gbàyàwó mi. Ọmọ dáadáa ni o, ọmọ gidi gan ni. Ṣó ṣáà ń tọ́jú ẹ̀ dáadáa? Máa tọ́jú ẹ̀ dáadáa o.
Mo gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, etí mi ò di. Mo gbọ́ tó sọ pé mo gba ìyàwó òun, orí mi ò pé. Mo gbọ́ ọ̀rẹ́ ò kàn lè dédé sọ pé èèyàn kan gba ìyàwó lọ. Kí ni nǹkan tó wà láàárín wa àti bọ̀bọ̀ yẹn?
He's just a normal guy talk. You know how you guys talk now.
Don't tell me that. Ṣé òun nìkan lọkùnrin tí máa kọ́kọ́ kí ẹ rí ni? Àwọn tó kí ẹ ń gbà yẹn, ṣé wọ́n sọ pé mo gba ìyàwó àwọn ni? Kí ni bàbá yẹn mi tó fi sọ pé mo gba ìyàwó? I want to know that.
Ọ̀rẹ́ mi ni bọ̀bọ́ yìí.
Ejide.
Yeah.
Tell me. I want to know.
Okay, ọ̀rẹ́ mi ni.
All right. I like that. Yeah, you're coming up. Ó ti jẹ́wọ́ yẹn.
Understand.
Go further by telling me the truth. Nígbà wo lẹ bẹ̀rẹ̀ ọ̀rẹ́? Ibo lẹ bọ́ rẹ̀ dé? Ibo ló pin sí? Báwo lẹ ṣe ń bá lọ? Who is that guy to you?
Okay, he's my ex.